Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa, eléyìí tí a mú wá, òun náà ni ìròyìn tó jáde láti iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n kí n tó lọ síbi ìròyìn yẹn, orúkọ tèmi ò yípadà, Tajudeen Olówó Òkèrè náà lórúkọ tèmi. Ìnájú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Otasansan làwọn èèyàn ń pè mí. Gẹ́gẹ́ bí ohun tá a la mú wá, ìròyìn jáde láti iléeṣẹ́ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó jáde òun náà ni wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun wọ́n ní àwọn gbìyànjú púpọ̀ nínú ọdún 2023 látàrí àwọn àṣeyọrí iṣẹ́ tí wọ́n ṣe nínú ìgbìyànjú wọn láti dẹ́kun ìpànìyàn, ìwà ọ̀daràn, ìjínigbé àti àwọn ìwà míì tó lè da àlàáfíà ìlú rú. Wọ́n wá fi léde wípé nínú ọdún 2023, wọ́n láwọn ti rẹ́yìn àwọn terrorist, àwọn adìhámọ́ra, àwọn oníwàhálà, àwọn alákatakítí tó tó 6,886, 7,000 ó dín díẹ̀ ní àwọn alákatakítí, àwọn ọ̀daràn tí wọ́n ti mú balẹ̀, tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn nínú ọdún 2023 nínú ìgbìyànjú àti akitiyan wọn láti dẹ́kun ìwà ìjínigbé, ìwà ọ̀daràn, ìwà ìpànìyàn àti àwọn ìwà láabi míì. Wọ́n wá fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ láti jẹ́ pé kó yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò kan tí wọ́n ṣe ní ọjọ́ Friday, ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2023 tí wọ́n ṣe l'Àbújá láti jíyìn iṣẹ́ tí wọ́n ṣe nínú ọdún 2023 fún àwọn oníròyìn. Ẹni tó wá jẹ́ olùdarí iléeṣẹ́ àwọn ọmọ ológun ní ẹ̀ka gbóhùn sí afẹ́fẹ́, ìyẹn Director Defence Media Operations, General Major General Buba Edward, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún àwọn oníròyìn tí ó sì fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ wípé gbogbo àwọn ọ̀daràn tí àwọn ti mú, tí àwọn mú gẹ́gẹ́ bí afurasí, wọ́n tó 6,970 pé ní àwọn afurasí ọ̀daràn tí àwọn ti mú nínú ọdún 2023. Wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní 4,488 kidnapped citizens were rescued across the country. Wọ́n ní gbogbo àkọsílẹ̀ àwọn ènìyàn tó jẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, 4,488 ni àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ti gbà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé nínú ìròyìn yẹn. Bákan náà, wọ́n ní àwọn rí epo rọ̀bì tí ó lé ní 100 mílíọ̀nù jálá gbà padà lọ́wọ́ àwọn tí wọ́n ń jí epo fà, tí wọ́n ń jí epo gbé, pé iye lítà táwọn ti gbà kúrò lọ́wọ́ àwọn ẹni bí yìí pé ó tó mílíọ̀nù lọ́nà 100 jálá epo rọ̀bì nínú ọdún 2023 tí wọ́n gbà padà. Bákan náà, wọ́n ní dísù pé dísù táwọn rí gbà padà lọ́wọ́ àwọn ẹni ibi tí ó jẹ́ pé iṣẹ́ tí àwọn yàn láàyò ní láti máa jí àwọn epo dísù gbé fà sálọ, pé àwọn ti gbà tó mílíọ̀nù lọ́nà 60 jálá Tí àwọn ti gbà padà kúrò lọ́wọ́ àwọn ẹni ibi, ìyẹn ní ti dísù. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn ọ̀pọ̀. Wọ́n dẹ̀ tẹ̀síwájú wípé àwọn ò tún gbìyànjú láti túbọ̀ múra ṣiṣẹ́ láti rí wípé kí àwọn ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè dínkù, kó sì lè di ohun ìgbàgbé ní àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ọdún 2024. Eléyìí náà ni àmúwá fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wa ní ìkànnì yìí. Pẹ̀lú eléyìí tí àwa mú wá yìí, kí ni èrò tiyín, kí ni ìwòye tiyín pẹ̀lú ìròyìn tí àwọn iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi léde yìí, àbí kí ni ẹ̀yin rí sọ sí i? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín lórí eléyìí ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Òun náà ni ẹ ti bá wa sọ̀rọ̀. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá.